Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìṣẹ́jú kan, ìmáàmù bàbá wa Olúbàdàn nù.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi. Adúpẹ́. Bàbá amúmára, ẹjẹ́ àtẹ̀mọ́ra, àtẹ̀mọ́ra. Chaplain náà ti sunkún bí lónìí náà. Àmín o, aláwọ̀ àmín. Àmín.
Wọ́n ní ká ẹ ṣe bisimilahi kúlú aláwọ̀ àtàyàtù. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àtàyàtù lillah, àsàkìyàtù lillah,
Àtàyàtù salawatu lillah. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah.
Wa barakatuh.
Assalamu alayna wa ala ibadillahi salihin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Ọ̀yọ́ State Anthem.
Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ipò aṣíwájú lẹ́lẹ́dùmarè fún wa nípìnlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́. Ká bára wa sọ̀rọ̀, ká sòdodo, ká ṣohun tó tọ́ tó dára. Nígbà gbogbo, níbi gbogbo fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Onírẹ̀yìn o, lójú mi, onírẹ̀yìn o. Onírẹ̀yìn o, nípa tèmi, onírẹ̀yìn o. Èmi aṣọ tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo.
Fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpapòdà kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ohun tó ṣẹlẹ̀ ni wípé bàbá à ń gbúròó, a sì mọ̀ wọ́n lójú báyìí wípé bàbá dáradára ni wọ́n. Wọ́n sì kó Ìbàdàn rìn débi tí ó lápẹẹrẹ, léyìí tó jẹ́ wípé wọ́n ṣe dáradára nínú ẹbí wọn, nínú ìlú Ìbàdàn, ní àdúgbò àti nírìn àjò orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Kí Ẹlẹ́dàá ayé àti ọ̀run tó pè wọ́n, tó rán wọn níṣẹ́, tó pè wọ́n sọ́dọ̀, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kí wọ́n rí ààyè àti ọlá àti ìkẹ́ Ọlọ́run nínú ìrìn àjò tí wọ́n ń rìn lọ́wọ́lọ́wọ́. Kí Ẹlẹ́dàá ayé àti ọ̀run kó bá ní di ìlú Ìbàdàn náà mú, kí ìlú Ìbàdàn kó má dàrú, kó má bàjẹ́. Lẹ́yìn bàbá kábíyèsí wa Daoud tí wọ́n gbẹ́sẹ̀ yìí, kí Ìbàdàn kó túbọ̀ máa dùn sí, kó máa lọ́lá sí. Ẹ ṣé, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé o. Yọ̀ọ́dà ọmọ wọn náà sí o, yọ̀ọ́dẹ̀ bí wọn sí o, yọ̀ọ́dà ìlú Ìbàdàn náà sí o. Ìbàdàn ò ní bàjẹ́ o, kò dẹ̀ ní dàrú. Gbogbo àwọn olóyè pátápátá nílùú Ìbàdàn, Olúwa yóò bá ní bá wọn gbẹ́rù wọn náà. Ẹni tó ń bọ̀ náà tí ó tún bọ́ sórí àga àpèrè náà, Olúwa yóò darapọ̀ mọ́ wọn. Ìlú Ìbàdàn kò ní dàrú, kò dẹ̀ ní túká. A ó máa ṣe rere. Gbogbo ẹlẹ́sìn náà ló mọ̀ wípé kábíyèsí sùn. Ó dùn wá gan, ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe.
Orúkọ mi ni Àràbà Ìfálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá kejì. Mo jẹ́ Àràbà Olùṣẹ̀ṣe fún ilẹ̀ Ìbàdàn. Mo kí gbogbo ìdílé wọn àti ilẹ̀ Ìbàdàn wípé a kú ara farakù tí wọ́n fi ilẹ̀ kò ní bàjẹ́. Ẹ̀kọ́ tá a rí kọ́ lọ́dọ̀ bàbá pọ̀. Bàbá jẹ́ ẹni tí ó kó yàn mọ́ra. Bàbá jẹ́ ẹni tó ń fi sùúrù tó ipò. Wọ́n bá rí i pé ọ̀rọ̀ kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n ó dẹ̀ pé àwọn èèyàn mọ́ra láti pé kí wọ́n ó ṣàtúnṣe rẹ̀. Gbogbo àtúnṣe yìí ló ṣe pàtàkì. Gbogbo ibi tí a bá rí tó bá fẹ́ tẹ̀, Wọ́rọ́kọ́ ká máa gbìyànjú láti tún ṣe. Ẹni tí bá ń tún nǹkan ṣe àti ilé àtọ̀dọ̀ rẹ̀ náà lọ́wọ́ mọ̀ tún ṣe ni.
Papọ̀ àti gbogbo àwọn bàbá wa olóyè lẹ́yìn wọn, lágbára lọ́wọ́ Olódùmarè, ìgbẹ̀yìn dákú wọn kò ní sí burúkú, kò ní jẹ́ àkúfà fún ilẹ̀ Ìbàdàn. Ìlọsíwájú rẹ̀ yóò máa dé bá Ìbàdàn. Oníṣẹ́ ọwọ́ máa rí ṣe, ṣòwòṣòwò rèrè ọjà, oníṣẹ́ ọba ọkọ ọba àdó abọ́ òníṣà lẹ́sẹ̀. Gbogbo àwọn mọ́gàjì mọ́gàjì bí òní ṣe wọ́n, gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ wọn ò ní rí bí ní ilé ẹnì kọ̀ọ̀kan wa káàkiri ilẹ̀ Ìbàdàn àti ibi tá a rúwédé tá a tagbòdé, ìkankan ò ní bàjẹ́. Ètí awí bẹ́ẹ̀ ni ó rí fani tó ní tolúwo tùfẹ́ ní tó dìbò náà ìmọ̀ níbi òṣèré talágò adébábárúgbó aboríkókó lọ́jà ìdìbò mẹ́kùn. Wọ́n ló lóṣó lòun olùsọ wọn lọ́lájẹ òlóhùn ọ̀làjẹ́. Ó nítorí àṣẹ nìkan ló ń ṣe ń lọ. Ó ní tóun bá ti wí fún ńlá kọ́ máa sogún ńlá, ó sì máa sogún. Gbogbo òwúrẹ̀ tí ẹnì kọ̀ọ̀kan wá ṣe yọ wọlé àṣẹ. Ètò àwọn ẹbí wọn náà tún ṣe yọ wọlé àṣẹ. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Wíwí ní tiwa, Olódùmarè ló láṣẹ, yóò fàṣẹ gbọ́ torí bá béèrè nípasẹ̀ òjíṣẹ́ mímọ́ àkọ́kọ́ Ọ̀rúnmìlà bára àgbọ̀nìyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Orúkọ tèmi ni
Ẹ ṣe ẹ̀gbọ́n mi alága.
Olórí ẹbí Lábọ́sìndé tó jẹ́ àwọn afọbajẹ ìlú Ìbàdàn. So nípa ọ̀rọ̀ kábíyèsí tó lọ sinmi, wọ́n jẹ́ kábíyèsí tó dára, tó kó èèyàn mọ́ra, tí wọ́n èyí táyàn náà, tí wọ́n dẹ̀ mọ́ gbọ́ gbogbo ìṣòro èèyàn láti bu omi tútù sí. Ó dùn wá lọ́pọ̀lọpọ̀ bí wọ́n ṣe lọ bá àwọn bàbá wọn, ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe sí i. Kábíyèsí jẹ́ èèyàn tó ní ìwà pẹ̀lẹ́, tó dẹ̀ níwà tó dáa, tó máa ń gbọ́ ọ̀rọ̀ aráàlú. Wọ́n jẹ́ èèyàn gidi. Àwa gan tá a jẹ́ Lábọ́sìndé afọbajẹ, a mọ̀ pé ó dùn wá díẹ̀, ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe sí i. So kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́.
Orúkọ mi ni Fámọ́lá Ọláyíwọlá, olórí àpènà ilẹ̀ Ìbàdàn. Ó dùn wá púpọ̀ nígbà tá a gbọ́ ọ̀rọ̀ ikú bàbá wa. Bí ó jẹ́ pé bàbá dáadáa ni wọ́n, àsìkò wọn ọ̀pọ̀lọpọ̀ wa ṣe dáadáa nílẹ̀ Ìbàdàn, ìgbà wọn dẹ̀ tù wá lára. Ṣùgbọ́n àdúrà wa fún wọn ni wípé kí Elédùmarè kó bá wa fi wọ́n sí apá ọ̀tún rẹ̀, kó bá wa fún wọn ní okun àti ẹja jẹ. Bàbá yìí jẹ́ ẹni tí ó ní ìwà rẹ̀lẹ̀, tó fẹ́ràn ọmọdé, tó fẹ́ràn àgbàlagbà, tí kì í sì fẹ́ kí ọmọ kékeré àti àgbàlagbà kí wọ́n ó ṣìṣe. Àsìkò wọn, ọ̀pọ̀lọpọ̀ jàgídíjàgan ó lọlẹ̀ nílùú Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ó lọlẹ̀ nílùú Ìbàdàn. Kí Elédùmarè jẹ́ kí àsìkò Olúbàdàn tuntun tó ń bọ̀ kó tó tù wá lára o.
Orúkọ mi ni Mọ́gàjì Alhaji Sikiru Àbáyọ̀mí Gbàdàmọ́sí, Mọ́gàjì ilé onígbà Ìdí Arere Ìbàdàn. Bàbá wa tí wọ́n lọ, mo kí gbogbo àwọn olóyè àgbààgbà nìbàdàn àti gbogbo olóyè Ìbàdàn, àkó ara fẹ́ra kù. Mo kí gbogbo mọ́gàjì, àkó ara fẹ́ra kù. Mo kí gbogbo baálẹ̀, ẹ̀kọ́ ara fẹ́ra kù. Gbogbo Ìbàdàn pátápátá, àkó ara fẹ́ra kù. Gbogbo lọ́ba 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 tó yẹ kí n kọ́kọ́ dárúkọ, àkó ara fẹ́ra kù. Mo kí Central Council of Ibadan Indigenes náà tilé toko, àkó ara fẹ́ra kù. Bàbá wa tí wọ́n lọ, bàbá tó dáa ni, bàbá tó jẹ́ pé nígbà tí wọ́n dé orí oyè, oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe, àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ kó continue sọ iwájú ní nǹkan tí bàbá ṣe. Bàbá tó jẹ́ pé bí wọ́n ṣe lọ, ó jẹ́ shock fún gbogbo wa. A dẹ̀ máa miss wọn gidigidi gan. So bàbá náà, kí Ọlọ́run kó bá wa fi orí jì wọ́n, kó bá wa tẹ́ wọn sáfẹ́ rí, kọ́lọ́run kó gba àbọ̀ wọn. Nìbàdàn kò sí late níwájú ọba títí wa. Ọba wa ò kú, ọba wa lọ join ancestors ni. Ọlọ́run á fún wọn, fi wọ́n sí ipò tó dáa níbẹ̀.
Orúkọ mi ni Babawo Ààrẹ Ìfalérè Ìfàgbèrò Agbéfáwọ̀ bíẹ̀wù, tí mo jẹ́ mágàjì agboilé Ọ̀ṣọ́ Adégbòyè Òkè Olúòkun ìlú Ìbàdàn. Bàbá wa tí wọ́n di olóògbé tí wọ́n wájà, Kábíyèsí Ọba Mahood Ọlámilékan Okùnmádé the second, bàbá dáadáa ni o, bàbá dáadáa ni o. Bí tiẹ̀ ṣe pé ọdún tí wọ́n lò lórí ipò yẹn kò ó kéré, ṣùgbọ́n agbádùn rẹ̀ nítorí pé kò sógun, bẹ́ẹ̀ ni ọ̀sán tẹ̀.
Ìlú dẹ́tò adúpẹ́ o. Olódùmarè kó fi ọ̀run kẹ́ wọn, kí fa olókun aṣọ̀dayọ̀ kó fún wọn lẹ́kù, kó fún wọn lẹ́jàjẹ. Bẹ́ẹ̀ ni o, tí òkú bá ń kí òkú, kí wọ́n kí àwọn alálẹ̀ ilẹ̀ Ìbàdàn tí wọ́n ti kọjá lọ, ẹ̀yìn wọn kó dára fún gbogbo ìlú Ìbàdàn ní tilé toko.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti.